Ọgbà ẹ̀wọ̀n kì í ṣe ibi tí ó dára. Kò sí ìgbà tí mo lò nínú ọgbà ẹ̀wọ̀n fún ọdún 14 yẹn tí mo ní ayọ̀ lọ́jọ́ kan rí.
Ǹjẹ́ ẹ rántí Ṣẹ́gun Olówóòkéré tí ròyìn rẹ̀ gbòde kan wípé wọ́n dájọ́ ikú fún un lọ́mọ ọdún 17 lórí ẹ̀sùn wípé ó jí adìyẹ gbé? Ó ti padà sílé báyìí lẹ́yìn tí orí kó yọ nínú ìrìn àjò tí òbí kì í bá ọmọ rìn. Ṣẹ́gun bá BBC Yorùbá sọ̀rọ̀ lẹ́yìn tó gba ìtúsílẹ̀, ó sì ṣàlàyé àwọn nǹkan tí ojú rẹ̀ rí ní bèbè yìí kó àìtọ́jọ́.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ondo ti local government. Bí mo ṣe ti iléèwé dé láti ní ọjọ́ náà lọ́hùn tí mo ti iléèwé dé, mo lọ sí ilé láti lọ ṣe àwọn iṣẹ́ kékeré tí mo máa ń ṣe nílé gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún àwọn òbí mi. Mo dẹ̀ ṣe parí, mo gba ibi ilé ìtajà bàbá mi lọ. So mo wà níbẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni mo gbọ́rò ìbọn tí àwọn ọlọ́pàá yìnbọn lẹ́ẹ̀mejì sókè tí wọ́n fi wá mú mi nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Àwọn ọmọ kékeré kékeré, àwọn àgbàlagbà náà wà níbẹ̀ torí ibibẹ̀ ó jẹ́ ibi tí àwọn ọmọ kékeré ọ̀dọ́ tí máa ń ṣeré púpọ̀ jù, torí snooker wà níbẹ̀, table tennis wà níbẹ̀. So video cassette dẹ̀ ni bàbá mi ń ṣe tó máa fi fídíò rent fún àwọn èèyàn. So wọ́n máa ń play music níbẹ̀ láti fi ṣe ìpolówó ọjà cassette tí wọ́n ń tà. So ìró ìbọn tí àwọn ọlọ́pàá yìn ní gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní sá tọ̀tọ̀ sọ́tọ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ọwọ́ àwọn ọlọ́pàá ṣáà tó mú mi. Àárọ̀ ọjọ́ kejì wọ́n gbé mi lọ sí Òkùkù. Ìgbà tí màá dé Òkùkù ni mo bá àwọn ọmọ yẹn, àwọn mẹ́fà, wọ́n ń jẹ ráìsì àti pure water lọ́wọ́ ni. Wọ́n tẹ̀lé já mi lẹ́lẹ̀ nínú mọ́tò. Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ṣé wọ́n mọ̀ mí o? Wọ́n láwọn mọ̀ mí. Wọ́n ní báwo náà ṣe mọ̀ mí? Wọ́n ní èmi náà máa lọ ń jí adìẹ àtẹ̀yìn ní pótẹ́ àwọn míì pé kò ń ṣàwọn nìkan, pé torí ẹ̀ làwọn ṣe dárúkọ mi. Mo ní èmi ò ṣe anything tó jọ bẹ́ẹ̀ o. Báwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí nìyẹn. Ìgbà tó dẹ̀ jọ kó wa sí station, àjọ wà ń bẹ̀ fún ìgbà díẹ̀ kó tó di pé mo gbọ́ pé wọ́n ní wọ́n bèèlì nínú àwọn yẹn ní station yẹn lẹ́yìn ọ̀kan àbí méjì nínú wọn. So àwọn tó kù wọ́n jọ kó wa lọ sí kóòtù ni. Bàtà rẹ̀ dé kóòtù, wọ́n ní àwọn mẹ́rin kan kan máa lọ sí juvenile home, ibi tó máa ń kọ́ àwọn kékeré sí, ibi kan máa kó àwa lọ sí ọgbà ẹ̀wọ̀n Iléṣà. Lẹ́yìn bí oṣù 4 sí 6 rẹ̀, ó ní èmi gbọ́ láti ìlú wa tán ní à Ọlọ́run ti ṣeun pé wọ́n ti dá yín sílẹ̀ o, pé àwọn ọmọ tó kù gan wọ́n ti wálé ní èní, pé àwa náà máa kúrò. Inú wa náà ti dùn ní ọgbà ẹ̀wọ̀n Iléṣà táwa pé tọ̀, Ọlọ́run ṣé o, Ọlọ́run kò rí pé ìyà àìmọ̀dí ni ìyà tí a jẹ. Àwọn òbí tèmi náà dẹ̀ wá bá mi ní Iléṣà ní ọjọ́ kejì ọjọ́ yẹn pé bóyá àwọn alákòóso ọgbà ẹ̀wọ̀n Iléṣà wọ́n á Fèmí náà sílẹ̀ pé àwọn ọmọ tó kù náà wọ́n ṣáà ti wá sílé lánàá pé wọ́n ti rí wọn. Kó tó di pé àwọn ọgbà ẹ̀wọ̀n Iléṣà sọ pé rárá o, ẹ̀sùn tó fi kan èmi ó yàtọ̀ sí tiwọn, pé ẹ̀sùn adigunjalè náà fi kan èmi àti Sunday, wípé àwọn ọmọ yẹn ń tiwọn, àwọn ọmọ kankan nípa wọn pé wọ́n gbé wọn wá síbì.
Ẹ tó ọmọ ọdún mélòó ní àkókò yìí?
Ọmọ ọdún 17. Mi ò ní àǹfààní kankan láti jẹ́ kí wọ́n gba béèlì mi. Láti police station yẹn náà ni mo ti di èrò ọgbà ẹ̀wọ̀n Iléṣà kó tó di pé ó di ọdún 2014 tí adájọ́ ṣe ìdájọ́ ikú fún mi. Mi ò fojú kan lé mọ́ láti 2010 títí tí Ọlọ́run fi lo gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè fún mi ní oore ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì láti padà sí ìgboro àlàyé, tí mo ṣẹ̀ wá rí ìgboro àti ìlú mi yẹn gangan padà ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2025. Ìrírí tí mo rí ó pọ̀, kódà tó kọjá ọjọ́ orí àti òye mi, nítorí pé ojú mi rí oríṣiríṣi pé wọ́n ṣe ń bí ọmọ ènìyàn ṣe máa ń wà nínú ọgbà ẹ̀wọ̀n rí. A máa sùn sílẹ̀, lẹ́lẹ̀ la máa ń sùn sí. Ẹnìkan bá kọrí sókè báyìí, ẹnìkan kọrí sílẹ̀, bí ẹja la ṣe máa ń sùn. So gbogbo nǹkan níbẹ̀ ló dẹ̀ ní ìgbà àtàkókò. Ìgbà tí wọ́n máa ṣí wa pé ká tọ̀, ìgbà tó máa ṣí wa pé ká yàgbẹ́, ìgbà tó máa ṣí wa pé ká jẹun, ìgbà tí wọ́n máa fún wa ní oore ọ̀fẹ́ láti lè lọ pè níbi fóònù ní welfare láti lè gbọ́ àwọn ẹbí àbí ará. Tí mo tó fi kúrò ńbẹ̀, tí mo tó fi dé ọgbà ẹ̀wọ̀n Ìbára nígbà tí wọ́n dájọ́ ikú fún mi, pé àwọn tí wọ́n ti dájọ́ ikú fún bíi ti tèmi ni àwọn tí wọ́n wà yìí náà. Mo rí àgbàlagbà, mo rí ọmọdé bíi tèmi náà. So ojú mi rí, ṣé ti àwọn èèyàn tí ó kú ni mo fẹ́ sọ ni lójú mi, tẹ́yà máa jọ sùn sí ẹ̀gbẹ́ ara wa báyìí, tá a máa jọ sọ̀rọ̀, tá a máa kán mọ̀ràn, ká tó rí ká tó fọ̀ wọ́n ní ẹni yìí ti kú, tó túmọ̀ sí pé ọgbà ẹ̀wọ̀n kì í ṣe ibi tí ó dára. Kò sí ìgbà tí mo lò nínú ọgbà ẹ̀wọ̀n fún ọdún 14 yẹn tí mo ní ayọ̀ lọ́jọ́ kan rí. Kò sí bó ṣe lè wò pé látàárọ̀ tílẹ̀ máa fi sú, mo ṣá gbọ́dọ̀ rí nǹkan kan tó máa mú mi sunkún, tó máa pa mí lẹ́kún. Ṣùgbọ́n ní kété tí mo gbọ́ pé gómìnà Adeleke ó fún mi ní oore ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì láti padà sí ìgboro àlàyé, kódà ọjọ́ tí mo jáde nínú ọgbà ẹ̀wọ̀n yẹn ni mo ti sọ fáwọn òbí mi pé mo máa yí padà sí ọjọ́ ìbí mi gangan, ó ní màá fi máa máàkì ọjọ́ birthday mi, torí pé ọjọ́ mọ́ni gbàgbé ni.
Kò sí ọdún tí mo ṣe látìgbà tí ọmọ mi ti wà níbẹ̀ yẹn tó jẹ́ ọdún ayọ̀ fún mi. Báwo ni mo ṣe fẹ́ sọdún ayọ̀? Ọmọ ẹyọ kan oṣù tí mo bí ó wà lẹ́wọ̀n. Kí ni mo fẹ́ ṣe? Oúnjẹ ni mo fẹ́ dá ni? Aṣọ ni mo fẹ́ rà ni? Àbérò ni mo fẹ́ pè wá nulẹ̀ mi pé wá bá mi jẹ́ ǹjẹ́ ọdún tó lè dùn mọ́ mi? Bí kò ṣe pé ọ̀dọ̀ rẹ̀ òun ni gbogbo ọkàn mi wà, òun ni gbogbo ayé mi wà. Mi ò sọdún ayọ̀ rí. Nígbà tó ń Gẹ̀ẹ́sì ti fi wá lọ́kàn balẹ̀ pé òun kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ ṣe bí adájọ́ ayé ló dájọ́ mọ́ èmi àti dádì mi. Ẹ lọ́ fọkàn yín balẹ̀, tí mo bá mọ̀ nípa ẹ̀dìyẹ yìí mi ní bọ̀, ṣùgbọ́n tí mi bá mọ̀ nípa ẹ̀, mò ń padà bọ̀ wálé.
Mélòó la fẹ́ sọ nínú ìrìn àjò Ṣẹ́gun? Ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, torí ọ̀rọ̀ Ṣẹ́gun ṣe tí a lè máa rò báyẹn. Ó ti pẹ́ náà láti bí ọdún 14 náà láti rojọ́ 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 rojọ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó ní ẹjọ́ wa yìí yóò dópin níjọ́ kan.
Mo wá máa ń ṣe àbẹ̀wò sí àwọn ọgbà ẹ̀wọ̀n ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àbẹ̀wò yìí ni mò ń ṣe lọ́wọ́, mo ti lọ sí Iléṣà àti àwọn ọgbà ẹ̀wọ̀n kọ̀ọ̀kan ni mò ń ṣe lọ́wọ́ bíi ọdún díẹ̀ sẹ́yìn tí wọ́n fi gbé kéèsì Ṣẹ́gun wá síwájú mi. Àtìgbà yìí ni mo ti di Ṣẹ́gun mọ́ ẹrù mi tí mo ti mú gẹ́gẹ́ bí ọmọ ìyá, ọmọ bàbá mi, tí mo sì ń bẹ Ọlọ́run pé ká rí àánú gbà. Kí Ọlọ́run tó fi gómìnà akọ̀wé káàkiri oríṣiríṣi ìlàpọ̀ tó kọjá tó pọ̀ la là kọjá léyìí tí kò sì máa sọ ju pé ká máa dúpẹ́ fọlọ́run lọ. Kọ́lọ́run tó wá lo gómìnà aláàánú, Gọ́vnà Adémọ́lá Nurudeen Adélékè fún wa.
Ní kété tí mo jáde síta báyìí lọ́wọ́ tí mo wà, mi ò ní nǹkan kan láti fi lè gbọ́ ara mi, nítorí pé àwọn òbí mi náà ni mo gbọ́kànlé. Àwọn náà dẹ̀ ti mú gbogbo nǹkan tí àwọn náà ní gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún mi làwọn náà ti tà lò láti fi lè gbé ìgbésẹ̀ láti lè gbà mí jáde. Ṣùgbọ́n nǹkan tó wà lọ́kàn mi ni pé tí n bá rí olùrànlọ́wọ́ láti ọ̀tún àti láti òsì, màá wá ọ̀nà láti máa wá àwọn nǹkan tí èmi náà lè máa tà láti fi support ara mi kí n má bàa máa jókòó sílẹ̀ lásán. Tàbí tí n bá rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ anybody àbí láti ọ̀dọ̀ ìjọba láti tẹ̀síwájú nípa ẹ̀kọ́ mi náà déédéé ni.